Abẹ́rẹ́ rí nǹkan, Muslim Muslim ticket. Ọlọ́run sàdàmú fún tí ilẹ̀ ẹranko sá.
Ọ̀rọ̀ wọ̀ pọ̀. A kí Yorùbá Muslims, ìbò yín ó ju ìbò àwọn Christian lọ láti gbé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wọlé. Ẹ̀yin la kí pé ẹ kú oríire Tinubu tó wọlé, àmọ́ oríire yín gangan ni pé Muslim Muslim ticket, ojú ò tì yín lé lórí. Mo kí gbogbo mùsùlùmí tó torí Islam dìbò fún Tinubu. Mo kí gbogbo ọmọ Yorùbá tó jẹ́ mùsùlùmí tó torí Islam dìbò fún Tinubu, ó torí Islam dìbò fún APC. Kìí ṣe nítorí APC ló fi dìbò, kìí ṣe nítorí Tinubu ló fi dìbò, nítorí Islam. Muslim Muslim ticket náà wọ́n ń pè ní Islam tí ń bẹ́ẹ̀ bí òṣèlú.
Nígbà Ọlọ́run dààmú fún ti yìí, ó kàn pé ológbògbò kan ní pé wá ń bí, ó sì sọ déyàn ló fi di mùfútì wèrè. Tó gbọ́ tó wí, ó ní akí àwọn ọmọ ya mùsùlùmí, ìbò tiwa ló pọ̀ jù. Kìí ṣe Tinubu lẹ́ dìbò fún, tí èsè pé mùsùlùmí tẹ́ dìbò fún, torí Muslim Muslim ticket. Mùfútì orí ẹ̀ ti dàrú. Tí àìkú orí èèyàn tí orí èèyàn ò pé. Ìwọ àti Tinubu jọ ṣáìjọ kíjẹ mọ́ rí? Kí ló pàwọ́ àti Tinubu pọ̀ tó fi jẹ́ pé ọmọ rẹ̀ yà rẹ̀ nínú ẹ̀sìn Islam ni? Mùsùlùmí gidi sẹ́ ó ṣẹ̀ṣẹ̀ lu Tinubu dáyé pé ìyàwó rẹ̀ olórí ṣọ́ọ̀ṣì ni. Wọ́n á nánu mọ́ ọ̀rọ̀ wèrè Muslim Muslim ticket. Ṣé Tinubu bá yẹn tó sáfù jẹ̀mọ́ níjẹ̀mọ́ mọ́ṣáláṣí ni? Sáfù bá jùlọ ayé tó àbí sáfù ẹ̀yìn?
Wọ́n jọ pàdé ní yídì.
Wọ́n ní wà tí Tinubu jọ pàdé lọ́nà yìí dìbò èrè. Bẹ́ẹ̀ ṣe ń dàlàáfíà rú ni. Ẹ̀yin mùfútì olórí búkú ni ẹ̀yin lẹ́fẹ̀ẹ́ dàlàáfíà lẹ Yorùbá rú. Yorùbá òṣèlú tó ń fẹ̀sìn jọ́jẹ nìkankan tó olóṣèlú fún àwọn Gẹ̀ẹ́sì lẹ́sìn. Olóṣèlú bórí Kírísítẹ́nì yóò bá ṣe, bó bá sọ́dọ̀ àwọn oníṣẹ̀ṣe náà bó bá wá ṣe, kò sẹ́ni tó lóṣèlú yóò bá ṣe. Wọ́n á ní pé ó tún wá ní tí ẹ mọ̀ pé ìbò ẹ̀yin mùsùlùmí ó pọ̀ ju ti Kírísítẹ́nì lọ. Kí ni ìwé fi calculate ẹ̀? Ẹ bá mi pé kí ló fi calculate ìbò mùsùlùmí tó mọ̀ pé ó pọ̀ ju ti Kírísítẹ́nì lọ?
Yakubu ka ti Muslim lọ́tọ̀, ó ka ti Christian lọ́tọ̀.
Àbẹ́ẹ̀ ni wọ́n láyé lẹ́kìí ṣe àmà ó ka ti Christian lọ́tọ̀, ó ka ti Muslim lọ́tọ̀. So tó ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ àwọn wèrè tó wà ń wò, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ń wò, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ní wò, ṣé bí gbogbo yín ṣe ń ronú ni tẹ́ fi irú ẹranko yìí jẹ́ mùfùtì? Ẹ̀yin náà bó ṣe ronú, àwọn ronú tẹ̀síwájú lù bẹ́ẹ̀ ṣe dìbò fún yẹn gidi, ó wá ń sọ̀rọ̀ Muslim Muslim ticket. Tẹ́ bá tí àìpé orí eléyìí ti dàrú, ọpọlọ ẹ ti lọ. Táyé pé Muslim Muslim àbí Muslim Christian àbí kílẹ̀ títàwọ̀ tí àyíká lẹ́nu àpèyẹ lèyẹn fi ṣòṣèlú ni. Kò sí ìdọ́ ẹ̀kọ́ da tó lu Haúsá láyé yìí tó gba àwọn North yẹn gbogbo àti president àti governor àti vice governor àti rep àti senator, gbogbo kátà Muslim ni. North ló sì worst jù láyé. Gbogbo tẹ́sí Islam, tẹ́ gbé Islam Muslim Muslim dé gbogbo North, Sokoto, Kano, ibo ló dá ń bẹ̀? Tẹ́ pọ̀rọ̀ Muslim Muslim dá fẹ́ sọ. Báwo gbogbo South West yìí náà, Ọ̀yọ́ State àwọn Muslim, Ọ̀ṣun State ó Muslim, gbogbo ẹ wá lọ wo àwọn Lagos State, tẹ́ pé àwọn bí ọmọ ìkọjọ Ìgbò kọjọ Yorùbá, àwọn Kírísítẹ́nì ni ló ń tún ṣe. Ẹ lọ wo environment táwọn Christian dominate, environment tí àwọn Muslim dominate, kẹ́ẹ̀kan sọ èyí tó develop jù. Ẹ má fi sentiment sí. Ẹ lọ wo environment tí environment mùsùlùmí kò tiẹ̀ ní sẹ́yìn mọ́ ẹ mọ́ sí bí ẹranko ni environment mùsùlùmí tí báwọn lọ́mọ àwọn làwọn environment àwọn àlùmọ̀jìrì ẹ̀rọ àlùmọ̀jìrì Christian rí. Nǹkan tó yẹ kí kẹ́wọ́ sọ kẹ́ ẹ dọ́ bojú táwọn ẹ pé Islam ló ṣèlú àbí yẹn kó yẹ kẹ́ ẹ dọ́ bojú ni ẹ̀yin àwọn fi yẹn gan. Kí lẹ fi yẹn gan lórí Muslim Muslim ticket? Governor Kano Muslim, vice Muslim, governor Sokoto Muslim, vice Muslim, governor Bauchi Muslim, vice Muslim, governor kí lórúkọ ẹ̀, Kaduna Muslim, vice Muslim, governor Maiduguri Muslim, vice Muslim. Gbogbo olù tí mò ń dakọ̀ yìí, ìtọ́síwájú wọn rí lẹ́yìn Muslim Muslim ticket? Olórí búkú ni mùfútì tí ẹ mọ àwọn kan náà sì mọ tẹ̀lé ọ̀pọ̀ nu ọ̀pọ̀ bọ́ ẹranko yìí láì ronú rárá. Ẹ̀yin tẹ́ dìbò fún Muslim Muslim ticket, ah, mùfútì, ah, orí ọpọlọ ẹ lọ. Ìwọ sí síwájú àwọn kan. Ṣé pé àbájọ wèrè tí wọ́n fún Rasidi Olúwo tí wọ́n fún ní tí wọ́n advice ẹ̀ ní nígbà yẹn pé ẹranko méjì ni, ẹranko parapọ̀, ẹranko dìkan. Ẹ gbọ́ gbọ́n tí wọ́n yẹn wí.
Ìgbà táwọn kan wọ́n gbàgbé pé Yorùbá ní Tinubu, wọ́n lọ fálù Ìgbò. Wọ́n wá sọ ẹgbẹ́ LP, Labour Party, wọ́n sọ di Christian Party. Wọ́n sọ ẹgbẹ́ APC di Muslim Party.
Ṣé ẹ gbọ́ wèrè? Ó ní àwọn kan wọ́n bá lu Yíbò, wọ́n sọ ẹgbẹ́ Labour Party di Christian Party, wọ́n sọ bẹ́ẹ̀ APC di Muslim Party. Ṣé pé àwọn Ìgbò yìí wọ́n kàn mọ́ kọ́ sí nuisance online ni? Ṣé ẹgbẹ́ APC, ṣé mùsùlùmí nìkan ló dìbò fún Tinubu ni? Ẹranko ni yọ̀bọ̀ yóò lákàyè kan náà. Mo rí ẹ̀bọ̀ ṣe dúdú tó dàbí wèrè wèrè ní yọ̀bọ̀ yìí. Ṣé mùsùlùmí nìkan ló dìbò fún Tinubu ni? Àbí tó wá sọ fún ansin ni pé tí Tinubu bá ti débẹ̀ o, mùsùlùmí nìkan ní kó treat? Ṣé mùsùlùmí jẹ́ lẹ́sìn? Ṣé ẹjọ́ kí ló gbàpọ̀ dídàbọ̀ lórí búkú ni mùkútì ni? Ọ̀dọ́ yẹn wọ́n ní ẹ wọ́n sọ ẹgbẹ́ kan di Christian Party, ìgbà wọn sọ di APC di Muslim Party. Nígbà tí Muslim wa versus Christian, Christian wa ẹ Muslim wa win ní Christian. Ìyẹn túmọ̀ sí pé ẹ títí bá débẹ̀ nísìn, ẹ mùsùlùmí nìkan ní mọ̀ rí, ẹ ní mọ̀ recognize. Ṣé tí mo sọ wọn pé tí mo bá jẹ́ mùsùlùmí, ó bí tó ń jẹ́ pẹ̀lú orúkọ ni. Gbogbo olóṣèlú tó wá ti ń jẹ́, tó wá ti gbẹ́, tó wá sọ pé ẹlẹ́sìn lòun, irọ́ ni. Wọ́n jẹ́ kíní yẹn pẹ̀lú orúkọ, wọ́n kàn ń jẹ́ lẹ́rúkọ lásán ni. Ṣé ìwà tí Tinubu sọ kíjọ mọ̀ rí ni? Wọ́n á sọ pé Muslim Muslim ticket, àwọn ọ̀rọ̀ tí ò ní túmọ̀. Ẹ sábà pé Muslim Muslim ticket yẹn, àwọn bí àwọn ọlọ́pàá kúkú tí ò rẹ̀ náà ni pé ẹ jẹ́ Muslim Muslim ticket. Olóṣèlú wo lórí ìdí ẹ̀sìn? Lẹ́yìn ọjọ́ ọdún tí wọ́n bá lọ bá yín kí yídì ceremonial function nù ẹ̀sìn lẹ́lọ́sẹ̀lú ń ṣe. Olóṣèlú ṣe tẹ́sìn, ẹ̀ ń bá gbẹ́sìn yé, ẹ̀ ń bá gbẹ́ tẹ́sìn bá dùn la kò tẹ̀lé máa dédé oṣù rẹ̀ rárá. Ṣùgbọ́n ọ̀bọ̀ mufti yóò ní làákàyè.
Mùsùlùmí tí nǹkan yé a lọ dìbò wá fún Tinubu, àwọn Christian náà lọ dìbò wọn. Mélòó wá níbò tí ẹ̀yin Christian nílẹ̀ Yorùbá against Bọ́lá Ahmed Tinubu? Ká bá pa gbogbo ẹ̀ pọ̀, bíi mílíọ̀nù 2. Ẹ̀rí làjì ìbò táwa mùsùlùmí rí.
Ṣẹ́gbọ́n tó pọ̀ nù wí, ó ní tá a gba gbogbo táwọn Kírísítẹ́nì rí pọ̀ nílẹ̀ Yorùbá, ó jẹ́ mílíọ̀nù 2. Alẹ́ ẹ̀ kàwé, ẹ̀ mọ̀wé, ẹ̀ mọ̀wé, ẹ̀ tún current, ẹ̀ gbọ́ròyìn. Ṣé 2 million ní gbogbo ìbò Labour Party tó wọ́n dì? Ṣé 2 million gbogbo tí Labour Party dì nílẹ̀ Yorùbá? Kò yé. Ó ní bí gbogbo tó dì mílíọ̀nù, ṣé 2 million gbogbo tí Labour Party dì? Mufti yóò làkàì. Ṣùgbọ́n àwọn wèrè kan náà tó lẹ́yìn ìwèrè yìí kírun tẹ́lẹ̀ pẹ̀lú tó ní làkàì ẹ tó ronú báyìí, tí ń pín Nàìjíríà mọ́ wa lọ́wọ́, tí ń pínlẹ̀ wa lọ́wọ́. Ó tún wá wọnú APC, ó tún wá pín sí méjì, ó pín Christian lọ́tọ̀, pín Muslim lọ́tọ̀. Ẹ lọ sílùú ẹni yìí báyìí, só lè tó lè tòlú, só lè fẹ́ lè jọ lórí kórìlù tó, só lè fẹ́ ẹranko jílẹ̀ jọ lórí kórìlù tó. Bí ogbó wọn ṣe máa ronú nìyẹn, bí ogbó ṣe máa ronú nìyẹn, tó máa ronú Islam, Islam, Islam. Tákó sọ̀rọ̀ kékeré kan, wọ́n ti ní mùsùlùmí àti mùsùlùmí. Ká sọ̀rọ̀ kékeré, wọ́n ti ní Islam.
Wọ́n fi ẹ̀sìn kọ̀yìn ọmọ Yorùbá méjì síra wọn.
Sórí òrẹ́ ẹ̀ ní dààmú, wọ́n fẹ́ mọ fẹ̀sìn kọ̀yọ́ mọ́ Yorùbá méjì síra wọn. Wọ́n á jẹ́ wípé yé wa pé nínú APC o, àwọn táwọn jẹ́ mùsùlùmí làwọn dìbò fún Tinubu. Ṣé Christian dìbò fún Tinubu l'APC? Ṣé Tinubu bá yín kíjè mọ̀ rí? Àkójọpọ̀ wọn ni wà tí Tinubu tó wà rí tí wọ́n bọ́ sálùwàlà? Àwọn tí yóò gbẹ̀sìn lè rí. Ṣùgbọ́n yìí àwọn followers yín kọ̀ọ̀kan, ọ̀pọ̀lọpọ̀ wọn náà, àwọn náà ronú mímọ́ bí ṣé mùsùlùmí kan wọ́n dá mùsùlùmí kó mùsùlùmí kan wáyé ìyàkú mọ́ lè ronú ni.
Àwa mùsùlùmí nílẹ̀ Yorùbá ni o, tó bá count ìbò wa ńlẹ̀ káàárọ̀ òjíire, ẹ̀rí làjì ìbò wa àwọn ènìyàn tó bá ní politically Muslim lọ̀gá yín báyìí, gbogbo fọ́nbù àti prophecy yín, Jésù ti fi hàn wípé Bọ́lá Ahmed Tinubu ò ní wọlé, Muslim Muslim ticket kò ní work, kò ṣeé ṣe gẹ́gẹ́ kan. Gbogbo church campaign, gbogbo èpè tẹ́ ń ṣẹ́ ṣe rí ibi tẹ́ fi ra yín sí, ẹ tẹ́ àbẹ́ ẹ tẹ́, ẹ ti tẹ́ lọ nìyẹn o. Ẹ̀yin mùsùlùmí, mo kí yín gan o. Ẹ̀yin Christian tẹ́ dìbò fún wa náà, ẹ kéré gan o, ẹ kéré gan. Bẹ́ẹ̀ náà ni mùsùlùmí míì náà tó lọ dìbò fún ẹ̀yin Christian náà, àná kéré gan. The reality ni wípé Christian vote for their party, that is LP. Muslim vote for APC because APC.
Tó kàn tí wèrè wí, ó lẹ́yìn Christian tẹ́ dìbò fún wa náà, ẹ kéré gan, ẹ kéré gan. Ẹ jọ bó wèrè sí mọ̀ pé Christian kéré náà tó dìbò fún wa APC.
Tóun ló kà ní.
Ṣé òun ló kà ní? Ṣé kàtí Muslim lọ́tọ̀ ta Christian lọ́tọ̀ ni? Àbí bó ṣe Islam ló fàtẹ́ fi ronú báyìí ni? Àbáwọlé òun gẹ́gẹ́ ni ọlọ́pọlọ ní tí mo kọ̀ fẹ́ mọ́ nìyẹn. Ṣé Islam láwọn pé tó Islam tó gbà Kéwú tó kọ́ ìkíni Islam náà, ìmọ̀ owó náà ní ju pé wọ́n lọ kọ́ Arabic lọ. Sí Arabic ló dorí ẹ̀dùn báyìí? Láì pé ìbò tá a fẹ́ dìlẹ̀ Yorùbá, ìbò yẹn jẹ́ Muslim versus Christian. Agbófinró versus Christian ló ń dìbò báyìí. Láì pé bóyá ẹ torí ẹ̀ ló fi jẹ́ pé 50-50.
Bó ló ṣe mọ iye tí Muslim láàrin tiẹ̀?
Mùfùtí gọ̀, ẹranko kan ní jẹ́ mùfùtí. The same thing yìí náà ló tó ṣẹlẹ̀ ní lọ́sẹ̀ tó kọjá tí mo lọ sí Òkè Ògùn eré Àṣàkí yẹn. Àwọn wa kóra wọn jọ, mùsùlùmí àfáà náà ni, sínú mọ́ṣáláṣí. Ẹni ní sórí ẹ Ṣèyí Mákindé lọ́yọ̀ State kìí sọmọ ìyá wa, ẹ kìí sọmọ ìyá wa nú ẹ̀sìn, ẹ tẹ́wẹ́ tẹ́wẹ́ bá dí ìdìbò kí òdìbò fẹ́ mọ ìyá rẹ̀ nú ẹ̀sìn. Mùsùlùmí pé lórí búkú làwọn kìíní mi wáyé tí mùsùlùmí ó kóra wọn jọ tó sì mọ fúnra wọn lẹ́kọ̀ọ́ òdì, kìí sọmọ ìyá nínú ẹ̀sìn. Ṣèyí Mákindé tán ní kò sọmọ ìyá nínú ẹ̀sìn bí on 21 àbí yẹn kan ní sọ salary, kò jẹ́ wọ́n salary yẹn kan o. Ó tún Ṣèyí Mákindé sí ó sí mọ́ṣáláṣí kan Ìbàdàn ní last week. Ó kú kọ́ mọ́ṣáláṣí sọ̀rọ̀ wọn náà ní Ṣakí. Gbogbo development tó wà ní Ṣakí nìsín, ṣe best development ẹ̀fà ní Ṣakí, Ṣèyí Mákindé ló mú wa. Ó sì rí kí sọmọ wọn á ní ẹ kí sọmọ ìyá àwọn nínú ẹ̀sìn o, ẹ bọ̀ kí sọmọ ìyá yín nínú ẹ̀sìn, ẹ dìbò fún first term.
Ó kọ́ mọ́sálásí fún yẹn kírun bẹ́ẹ̀.
Ó kọ́ mọ́ṣáláṣí fún yín kí yín bẹ́ẹ̀, kí sọmọ ìyá yín nínú ẹ̀sìn. Ó wá dísì tó wá ní kẹ́ dìbò second term fún, ó wá ní kí sọmọ ìyá yín, kí sọmọ ìyá àwọn nínú ẹ̀sìn. Èmi èso lóṣèlú o, èmi kàn sọ tí bọ́sẹ̀ máa ronú ni o.
Só ní wọ́n mọ̀ kírun ni.
Só ní kẹ́ ẹ mọ́ kírun ni. Ṣèyí Mákindé kó mọ́ṣáláṣí fún yín, ẹ gbà. Ó kọ́ mọ́ṣáláṣí fún yín ní Òkègò, Ìṣẹ́yìn, ẹ̀ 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 eré Òkè Ògùn yẹn, ó kọ́ mọ́ṣáláṣí fún wọn Àkàǹkà Ṣakí, wọ́n gbà. Ó kọ́ tọ̀yọ́ State náà. Ọmọ ìtọ́mọ ìyá yín bá wà ń bẹ̀, kí ló ṣe fún ẹ̀sìn Islam ju tó ṣe wọn lọ? Despite ìwọ̀n àjòkó, ó wá sọ pé ẹ ṣe rí ẹ, ó wá fáwọn yòókù lecture bẹ́ẹ̀ ni wọ́n ní kí Allahu Akbar, ṣe rí ẹ ìbò ọ̀tá ẹ̀dì lẹ́yọ̀ State yìí, ṣe ẹ bàjẹ́ ká wo ọmọ ìyá wa tó jẹ́ ọmọ ìyá wa nínú Islam tó wà ń bẹ̀, torí gómìnà ọbẹ̀ yẹn ẹ kẹ́tọ́ náà ẹ kẹ́ sọmọ ìyá wa. Ṣé ọmọ ìyá yín kó ṣe dáadáa fún yín tí ò ní ṣe dáadáa fún yín, àtẹ̀tẹ̀ sọmọ ìyá yín kó ṣe dáadáa fún yín? Èmi ò mọ tó pawápọ̀ ẹ kẹ́ nǹkan ẹ sáà ń dalẹ̀ Yorùbá ló sáfẹ́ fi division fún wa láàrin yóò bẹ́ẹ̀ ṣe lù tó ti máa sọ̀rọ̀ ẹ̀sìn, tó ti máa fẹ̀sìn pín wa. Mùsùlùmí náà ló máa fi ẹ̀sìn pín yàn. Ẹ̀yin lẹ gbá ìmọ̀ olórí ibú yìí wá, ẹ̀yin lẹ gbé mọ̀fò yìí wá. Wọ́n tún dọ́gbọ́n, wọ́n tún wá ń tó wọ́n tún wá ń campaign mọ́ṣáláṣí pé ọmọ ìyá ni Adéyẹ̀wò. Ṣé nígbà tí màá forward the first time, sọmọ ìyá yín àbí sọmọ ìyá yín? Nígbà tí ìyá sọmọ ìyá yín, ó ṣe rántí yín tó ṣe owó kan fún yín. Gbogbo àwọn ẹ̀rọ ọ̀sẹ̀ tí wọ́n pẹ́ ó lọ ṣe dáadáa, ó ṣe dáadáa, ó ṣe dáadáa. A kò ṣe dáadáa lẹ́fẹ̀ẹ́ sọ, ẹ sọ̀rọ̀ kò ṣe dáadáa. Tẹ́ kò ṣe dáadáa, sọ fáwọn followers ẹ pé à máa yóò ṣe dáadáa o. Ipa ọ̀rọ̀ pé ẹ Kìrìsìtẹ́nì ní sẹ́ ẹ fọ́ lójú ni àbúrò ìbùkún ni ṣé ẹ fẹ́ di Kìrìsìtẹ́nì ẹ dìbò fún first time, ẹ wò pé Kìrìsìtẹ́nì ni.
Èdè ti kó wa pọ̀, àṣà ti kó wa ìṣe ti kó wa pọ̀, àwọ̀ ti kó wa pọ̀.
Àṣà ti kó wa pọ̀, Àwọ̀ ti kó wa pọ̀.
Wọ́n wá fẹ́ fẹ̀sìn tú wa ká.
Wọ́n fẹ́ fẹ̀sìn tú wa ká. Gbogbo kìrìtì ṣé àwọn ẹnìkan bàbá kan sọ láàárọ̀ ní ẹ̀yin mùsùlùmí bí a torí pé ẹ̀ sì kàwé ó wù tọ́ ni ìbùsí yìí kò lè lẹ́ndì bó lẹ́ndì kan ìbùkọ́ kínní kan ní kan náà ni ó ti gbà. Mùsùlùmí ó mọ̀ dákẹ́ lọ́dọ̀ stanley o, ó dà sọ bóyá sọ ní ẹni fi àmì sí ẹ̀yẹ tó yá ìgbà tẹ́mi náà lọ pólì. Federal Polytechnic Ọ̀fà, mùsùlùmí pọ̀, mùsùlùmí pọ̀. Wá bàbí tó rí wá kú dé torí àkàkà ọmọ pólì, ọmọ tó rí wá kú dé tọ́mọ pólì bàbá sọ̀rọ̀ ọmọ gbọ́ sọ̀rọ̀ àtàwọn àjẹmọ pólì ní yunifásitì yẹn wò kọ́ nǹkan kan o. Ní yunifásitì yẹn wọ́n kò dágórí sọ̀rọ̀ àwọn yunifásitì mọ̀ mọ̀wé calculation lásán náà mọ̀ náà calculate báyìí.
Theory lásán náà.
Theory lásán náà mọ̀. Mo fi dúró wá ní pé àwọn àtàwọn lọ pólì àwọn ni best. Ọmọ títí ní yunifásitì gbogbo tí lecturer àti tó ti náà tí bàbá ó circle theorem tí ó mọ̀ lọ tí ó mọ̀ bọ̀ nídìí circle theorem tí ó mọ̀ lọ tí ó mọ̀ bọ̀. Ọmọ kékeré lecturer ní junior lecturer yunifásitì yóò kàn mú subject yẹn. Nígbà mo lọ gbọ́n mọ́ kọ́ àwọn kọ́ àwọn yunifásitì jọ́ tí mo lọ wọ yunifásitì mo lọ bẹ̀ máa gẹ́ mo kàn lórí ọ̀fẹ́ yunifásitì mo lọ bẹ̀
máa wò ó kàn take course yẹn simple.
Máa wò bá àwọn yunifásitì bó take course yẹn simple. Bẹ́ẹ̀ mo sún pé fún lecturer tó kọ́ wa ní poly pé Dr. Mr. Tunji àbíkí ló kọ́ wò Mr. Tunji ẹ̀ ní soríire. Bẹ́ẹ̀ mo fọkàn sí pé àwọn lecturer àdìdì tá a kúrò rẹ̀ poly náà àwọn náà mo fún wa ní pé yẹn sórí best knowledge yẹ poly ló ti lè ní kíníkan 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 ni. Ayé torí pé àtẹ̀ta ni.
Tọmọdé bá ròyìn yóò sọ̀kànù.
Tó ti yẹ sọmọ bó mo ṣe rí ọ̀tọ̀ ní kékeré wẹ́ expose gan.
Ok, ká wá sọ pé èmi náà wà mí wà ẹ̀sùn pé mo tẹ̀lé yunifásitì, mo lọ wo, mo súnmọ́ àwọn ọmọ tó wà ń bẹ̀, mo fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, mo rí bó ṣe ń kọ́ wọn bẹ̀. Ṣé wọn pé tí máa parí poly, ìmọ̀ gapá tán ni pé ah, poly làwa lọ, ah, àmọ́ practical yẹn yunifásitì lọ, ah, àmọ̀ ojú yìí lọ. Òyìnbó sọ káwọn yunifásitì tó kọ̀ òkè kí ló kí ni ṣe?
Kí ni dìrín mọ́?
Kí ni ní mọ̀ bá bọ́dọ̀ mùsùlùmí ṣe rí nu. Nǹkan tó agbéra ni àti gbé bí the best ni mùsùlùmí ti rí as best, bẹ́ẹ̀ kò best nǹkan kan. Àwọn kan wà dáyé pé tí wọ́n gbé tó gbogbo ìmọ̀ tí wọ́n gbé lórí tó pé I'm best yìí, ẹnì kan kàn take as pé kí ni kí ló gbé náà?
Mọ̀.
Kí lè ó wà mọ̀ ọ̀gá ọmọ yẹn gẹ̀tẹ̀ ṣá, ó gẹ̀tẹ̀ ṣá, bọ̀ṣọ́ tún mẹ́lẹ̀ èyàn kàn tó take as pé kí ni wọ́n kọ́ dídí. Ṣùgbọ́n sọ́dí kàtà lọ poly ń àwọn wí ẹni pé kò sí nǹkan tó dàbí poly. Poly ló ti lọ́kọ́ ọgbẹ́. Ọlọ́mọdé àjíyà, ọlọ́mọdé àjíyà. Doni tó bá dáwọn ọmọ tó lọ poly, yóò rí tí wọn tó bá gbọ́ táwọn ọmọ yunifásitì sọ̀rọ̀, wọn bá lagídí yẹ kí ni ẹ kọ́ àwọn kan pọ̀ yunifásitì ẹ mọ̀wé ẹ àwọn dìde tó mọ̀wé. Àìlájú ni, àìlájú ni. Lọ sí poli, lọ sí yunifásitì, ọ̀rọ̀ àwọn dókítà oríṣiríṣi. Ó èyí tó pè níwèé yẹn gan, experience ni.
Ráwọn
Kí ló ti rí rí tó fẹ́ fi kọ́ mọ́? Poly Ọ̀fà tí mo lọ, ǹjẹ́ sọ Poly Ọ̀fà tí mo lọ, dókítà mélòó wà Poly Ọ̀fà? Yà sọ di dókítà mélòó gan ló wà ń bẹ̀ ká tó wá sọ̀rọ̀ professor. Department kan wọ́n ní ju wọ́n ní dókítà méjì àbí dókítà kan.
Àbẹ́yọ kan péré.
Dókítà kan department kan ní English department, wọ́n ní dókítà kan, electrical department dókítà kọ̀ọ̀kan, wọ́n ní department kọ̀ọ̀kan. Wà á fi compare university.
Táwọn professor wà.
Tó ká professor, àwọn tó ti ní ìrírí inú ayé ọ̀tọ̀ ní kí no ìtọ́kẹ̀ professor kan ní pé wọ́n ti ní ìrírí inú ayé tó máa ń sọ̀rọ̀ fún ẹ, wọ́n á máa sọ àwọn nǹkan táwọn náà ti pass through. Àti kan táyé pé oní ọ̀sẹ̀ parí àní poly, mo ti pé ó rí pé ó ṣe parí ND lọ́dọ̀ yín ni, yóò di lecturer lọ́tùlá.
Ó sì parí HND.
Ó ṣe parí HND, yóò di lecturer lọ́tùlá. Bọ́rọ̀ mùsùlùmí ṣe rí nu. Nǹkan tó bá ti wà lọ́wọ́ ẹ, nǹkan tẹ́ ẹ mọ̀ yẹn, ẹ ti rò pé ẹ ti mọ̀ tán. Ẹ mọ ìmọ̀ pọ̀ láyé o tó kọjá lè fi bàtà àṣà, ìmọ̀ pọ̀ gan tó láti máa rò pé Ìmọ̀ tó mọ̀ nìkan ló mọ̀.
Ìwọ̀n tó mọ̀ nìkan ló mọ̀.
Láti máa rò pé ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin lẹni kíni nìkan, Islamic nation tí o gbogbo kíni ò tiẹ̀ sí nílẹ̀ Yorùbá tẹ́lẹ̀. Àwọn olórí bútú ẹ̀kọ́ dé ni Yorùbá á nífẹ̀ẹ́ ara wa, a kì í ṣe lẹ́mìí àmẹ́yà, àti ẹ̀rí ẹ̀sìn rárá tẹ́lẹ̀, ààrẹ sìn rárá. Pọ̀ ìgbà tí poverty olórí ibú ìdé tó di pé wọ́n ti dẹ́sí kékeré ká mọ́ kébí Christian náà ní tí wọ́n, but Christian ò sábà ṣẹlẹ́yàmẹ̀yà. Tí a fẹ́ mọ ìyàtọ̀ láàrin Christian àti Muslim, ẹ lọ sí environment táwọn Christian develop, táwọn Christian pọ̀ sí, ẹ lọ environment Muslim pọ̀ sí, ẹ mọ̀ tuntun sí environment Muslim ní fà environment tí Christian bá pọ̀ sí, ẹ mọ̀ pé yẹn làwọn eléyìí. Tàbí environment Muslim bá pọ̀ sí, ẹ mọ̀ pé yẹn làwọn eléyìí. Environment tí Christian bá pọ̀ sí, ẹ mọ̀ pé èèyàn làwọn eléyìí. Ẹ rí bó ṣe ohun tó yẹ kí Lagos ò develop nìyẹn. Tí wọ́n sára àwọn Igbo, most of them they were Christian. Wàá máa rí wọn. Wá wọlé wọ lọ sí ọbí sábò àbí kílò kọ àdúgbò tán ti tí abo tábò kí ìwèrè kan ṣé sábò ni wọ́n ń pè sábò ní Èkó, tábò kí ìwèrè kan ti sọ pé òrí kúrò lọ́dọ̀ ọmọbìnrin kan, ọmọ aṣẹ́wó.
Ọmọ aṣẹ́wó tó dáná sun.
Tán fi Tán fi lù pa tó lọ kí ni kúrò sí yàrá aṣẹ́wó àdúgbò yẹn. Lọ wo bẹ̀ bó ṣe rí, kó lọ sí VI níbi táwọn Christian dominate, kó lọ wo bó ṣe rí. Lọ sí island, kó lọ wo bó ṣe rí, kó lọ ní island, kó mọ kàyé mọ́ṣáláṣí kàlá kó lọ kà.